Kaola, ìgbà kan àwọn èèyàn kékèké èso oyè kan tẹ́ ẹ fi jẹ, bóyá mo ní èrò, ẹ má bínú, mi mọ̀ pé o ìmú ní àbí oyè kan tẹ́ ṣáà fi Alájà Kaola jẹ. Gbogbo bí tẹ́ ti fa Alájà Kaola joyè, èyí lè bá tiẹ̀ jẹ́. Èyí tẹ́ ẹ fi joyè, tẹ́ ẹ bá ti rí èèyàn tán, ibi tá Alájà gbé dúró lónìí, ibi tá a bára wa lónìí, ibùdó lórí ọ̀rọ̀ wọn àti Bíntù Rájí, Alájà ló tọ́nà wá gbogbo ilé ìfúnra rẹ̀. Kálájà máa tán tilétilé, ti dírẹ́fà ti dírẹ́fà, tọmọtọmọ, kó gbogbo wọn sínú mọ́tò wọn náà bá Bíntù Rájí ṣọdún, ọmọ 20 plus, 24 years pẹ̀lú ìwúwo ọ̀yá 50 plus. Ká ní lọ́jọ́ kìíní àná tálájà Alájà Kaola ò kọjá yìí ẹ̀ tó fi rẹ̀ sípò ọ̀wọ̀, ibi tá a bára wa lónìí, Umu Muminat, Umu Liftinati of Ìbàdàn, gbogbo àwọn oyè yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fi joyè, gbogbo ẹ̀ lẹ́ẹ̀padà lọ sọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ lọ jíyìn fọlọ́run. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, àkọ́kọ́, ó yẹ kẹ́ ẹ ti mọ weakness Alájà lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin rí. Àfi bí aláàfin ṣe lọ́wọ́ kó dídú Alájà from one man to another, máa jump ní kò sí lójú tí yóò tún mọ̀ sọ ni pé ẹ ọ̀pọ̀ èèyàn lélẹ́yẹ ṣe onítìrí ṣe kíní ṣaṣẹ́wó sí ilé kan, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Pẹ̀lú tí ọkọ àbúrò ẹ̀ Umu Liftinati, pẹ̀lú ẹni tó tún gba ọkọ àbúrò ẹ̀, ó lóyún fún ọkọ àbúrò ẹ̀ kí oyún yẹn tó bàjẹ́. Irú ẹ̀ ni tó wá fi ṣaṣíwájú fáwọn ìyàwó yín. Ẹ̀kọ́ wo ló fẹ́ káwọn obìnrin yín? Kí ni wọ́n fẹ́ rí ẹmu léètì lára ẹ̀? Ẹ sọ fún mi. Ẹ ń tanra yín, èmi kì í tanra mi. Ó yẹ kẹ́ ẹ ti wo sàkún èèyàn wípé tọ̀ tó bá jẹ́ pé bọ́lá òun ṣe ṣẹ̀dá ẹ̀ ni. Àwọn kan wà, ìṣẹ̀dá ẹlòmíì wà, bọ́lá òun ṣe dáa ni, ara rẹ̀ á máa gbọ̀n ní, ó high gan, high libido ni ló ní, kò lè ṣe kó má rọ́kùnrin. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ìyẹn ò ní kó má ṣe tó fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ má wàá tó ń fún lóyè kóyè. Kí làwọn obìnrin yín, kí ni wọ́n ń kọ́ nínú ẹ̀sìn Islam? Ẹ má bí èmi ò parọ́ o. Tó bá jẹ́ pé pásítọ̀ àbí ọ̀rẹ́ náà ló ṣẹlẹ̀, èmi á sọ pé tí n tẹ́nì kò ṣe fún mi. Ó kó ẹ̀yin mùsùlùmí náà síta bí ọmọjọ́ mẹ́jọ, kó máa dọ̀tí létí yín. Bóyá ẹni tẹ́ fi jádúró oyè yẹn, ó mú kíní kan mọ̀tìfìtì náà kankan yẹn tẹ́ fi jẹ́ òun ló wá di ẹni tí gbogbo ọ̀rọ̀ wa ń lọ lórí social media láti 2022 tó wọ́n jẹ́ ká gbádùn gbogbo ọ̀rọ̀ náà tó bá lọ láti 2022 náà, ọ̀rọ̀ okó yìí náà ní gbà from one okó to another ni, okó dúdú, okó pupa, okó títírín, okó sísanra, kinní kan ni gbẹ́nu sí ni, mo fi kinní kan ni wọ́n yà mí ni wọ́n ṣe ni, ṣé wọ́n nìkan ni. Tẹ́ ẹ̀ bá fi joyè, ọ̀tọ̀ ni wọ́n bá táwọn èèyàn tún máa fi ṣe gbàásgbòs. Ẹ̀yin tẹ́ ẹ fi joyè, ẹ̀yin lálábòsí ènìyàn. Ẹ má bínú o, mi ìmọ̀ àwọn tó fi joyè, mi ò kì í tẹ́ ẹ ṣe fún mi, mi ò mọ̀ yín, ṣùgbọ́n mo fẹ́ lè pè ní alátẹnujẹ. Mo ní bí ẹ ṣe jẹ́, má bínú o, alátẹnujẹ ni yín. Tẹ́ ẹ bá ṣe alátẹnujẹ, ó yẹ kẹ́ ẹ wojú ilẹ̀, kẹ́ ẹ wẹnu ilẹ̀, kẹ́ ẹ wẹnu ọkọ́, kẹ́ ẹ tó mọ fèèyàn jẹ́rú oyè yẹn. Ṣáyé àwọn obìnrin yín báyìí, ṣáyé wọn ò ti wá polúkúlú musu báyìí tó bá lọ kọ́ wọn nírú àwọn ẹ̀kọ́ yẹn. Àwọn nǹkan kan wà tó tini lójú jolè lọ. Lórí ìkànnì yìí, àti máa ń fọwọ́ bò ó, àti máa ń paparazzi ẹ̀, àti máa ń sọ pé Alhaja Kaola, woman supporting woman, women supporting women la máa fi ń ṣe. Bọ́ ẹ jẹ́ ká tó tọ̀rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ ká bára wa sọ. Kò represent yín dáadáa, kò represent yín dáadáa, Ọlọ́run, ah, kò represent yín dáadáa.
Tá a bá ríyàwó ẹnìkan nínú yín tó bá lọ ń ṣe wọléwọ̀de pẹ̀lú ẹ̀, àwọn èèyàn ò mọ kó wọn pọ̀ ni. Ẹ wò mí, kò sí anybody tó lè bá tó lè sọ pé òun bá obìnrin yẹn ṣọ̀rẹ́. Èmi á sọ wípé ó ní nǹkan kankan tí wọ́n jọ ní nǹkan mọ̀ tí wọ́n fi ń ṣọ̀rẹ́ ni. Èèyàn sì gbọ́dọ̀ mọ lójú tì látọ̀rọ̀ 2022. Ẹnikẹ́ni tí ó bá ṣojú yín, ẹ jẹ́ kẹ́ni tó máa jáde síta tí gbogbo ẹ̀ máa sọ pé I respect this person's life is worth emulating. Kí lẹ fẹ́ emulate lára ìyá wa Alhaja Kaola? Tell me, what do you want to emulate from her? Kò represent iṣẹ́ dáwà tá a jẹ́ tèmi tí ì ṣe Muslim yìí, tí má kàn jáde tí má defend, mo kàn máa ń protect ẹ̀ torí women supporting women, ṣùgbọ́n ní side mi àyà máa ṣe é mu ojú ìṣètì mi, ọ̀rọ̀ máa ń rùn. Even though àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wa tó ń kẹ́yìn àwọn obìnrin yín, káwọn obìnrin mọ wọ àtàǹpàkò ọkùnrin ọlọ́kùnrin, ìyẹn ò ní wípé tí n bá wá lọ́kàn sí, tí n bá bẹ̀rẹ̀ sí wá wọ àtàǹpàkò ẹ̀ rí àtàǹpàkò tí rí kí n ti mọ̀ kí n mọ̀ fẹ́ ẹ̀ rà tàǹpàkò ẹ̀ ká n bá ti gbọ́rú ẹ̀kọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí n bá ti mọ̀ wọ àtàǹpàkò bá ti ní ó bọ́ bàtà kí n tó fẹ́ abájọ àtàǹpàkò ẹ̀ sì wá tí rí báyìí, no wonder tí ò lè tẹ̀ kanlẹ̀ kankan. Ẹ mọ̀ bó lè jẹ́ káwọn obìnrin mọ̀ síra nù. Ojú òtì yìí pé ẹni tẹ́ ẹ fi joyè òun náà ló tún ń dókó ọkọ àbúrò ẹ̀. Ojú òtì yìí tí ó sì tún ní òtìjú tó sì tún jáde tí tún sọ. Ojú òtì yìí, ẹ tijú, ẹ fọwọ́ bojú, kò hùn létí yín. Kò hùn létí yín, kò hùn tó ń ta sánsán sí yín ni àbọ̀ òórùn létí yín. Orí ìkànnì yìí náà ni arábìnrin ti gbẹ́nu tí máikrófóònù ti ń pọ́n ńlá. Ìyẹn mo support ẹ̀ pa ni pé iṣẹ́ olóbìnrin lé ni, pé ó sọ fún wa pé ọkọ rẹ̀, ọkọ òun, òun ló yà àwọn ibi tó ń dúró sí rè, ibi tó ń kúnlẹ̀ sí rè, wíńdò rè, bẹ́ẹ̀dì yẹn rè. Bó ti ẹ̀ ṣe pé Sàràfà jáde jọ́ kìíní àná, ó lóun kọ́ lòun ló kó owó ní ẹ lọ́ọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé òun kọ́ lòun ló kó eléyìí. Àwa tó mọ irú okó tó tún wá sọ pé ká tó máa wá káàkiri ká máa béèrè ní ọwọ́ Bíntù Rájí tó kò ń pọ̀ ní. Ẹ dákun tó yìí tó lọ́hùn. Ẹni tẹ́ ẹ fi jó lórí yín, òun náà ló tún lọ rè é mú Jùbìrìlì, ẹni tó jẹ́ wípé tó lóòótọ́ lọ́kọ̀ òun ní wọ́n ló tún padà sínú ilé lẹ́yìn tó tún so yege, wọ́n ní Jùbìrìlì ti tún padà dé. Bóyá rọ ni bóyá òótọ́ àmọ́ ẹni tẹ́ ẹ tún pè tẹ́ fi ṣolórí, tẹ́ ẹ tún fi ṣolórí nìyẹn. Nígbà tí ò bá mind láti fẹ́ ọkùnrin tó fi bí 20 years, 19, 20 years, tí ò mind, tí sì ń sọ, tó sì bímọ fún, ìjọba wọ wálé ò mọ ṣọ́ra, èyí náà mọ ṣọ́ra, ẹni bá lọ́mọ ọkùnrin kókó wọ kúrò nílẹ̀ o. Alhaja Kaola, ẹ lọ calm down. Mo ti sọ fún yín lọ́jọ́ kìíní àná nígbà tí ẹ fẹ́ fẹ́ Adébọ̀wálé, mo ní Alájà, mo ní ìtẹ́ mú yìí, mo là gbàdúrà pé kọ́lọ́ọ̀ jẹ́ kó bá yín kalẹ̀. Alájà, wàláhì tàláhì, pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ lórí ìkànnì yìí, kò ẹ mọ̀ fi ẹ wo, ẹ jẹ́ kó jẹ́ pé à ń gbọ́ pé Jubril padà wá yẹn, ẹ jẹ́ kó jọ́rọ̀ àhesọ. Ah, ẹ jẹ́ torí ẹ ti sọ yìngì, ẹ jẹ́ ẹ má jẹ́ kó jó òótọ́. Ọlọ́run, wàláì, inú mi ìbá dùn. Ẹ dúpẹ́ lọ́kọ yín, ẹ jọ̀ọ́, ẹ dúró tán pẹ̀lú ẹni tí gbogbo èèyàn ti mọ̀ yín mọ́, tó sì ti jẹ́ ẹni táyé ti mọ̀, Barrister Adébọ̀wálé. Ẹ dúró pẹ̀lú máa yẹn, torí ìyẹn fún yín ní adé lórí, ìyẹn bu iyì kún yín. Bó bá ní nǹkan kan tó bá jẹ́ kó bá wà ń bẹ, ẹ lọ yanjú ẹ̀. Ẹ má jẹ́ káyọ̀ mọ́ kà yín káàkiri, ọmọ kà fún yín. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ẹ jẹ́ sáré dá Liberty lóhùn. Mo rí pé Liberty tag mi fún show kan, fún interview kan tán ṣe.
Ó mọ̀ pé presenter ni mí, I'm a broadcaster. Tó gbogbo interview tó ṣe yẹn, mo rí pé ó tag mi, mọ̀ nǹkan tó ń tag mi fún, torí gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹ̀, èmi expect pé kí máa ní táwa béèrè òun kọ́ ni question tí adájọ́ yẹn àbí tí ẹ tó interview ẹ̀ yẹn, interviewer yẹn tó ń béèrè. Nǹkan táwa fẹ́ kó béèrè ni wípé ṣé lóòótọ́ ní táwa béèrè ní tí mo béèrè, ṣé lóòótọ́ ni wọ́n di nǹkan sínú ẹrù Bíntù Rájí? Ó tán. Torí gbogbo nǹkan ó wá ń play, ó ń play voice note Bíntù Rájí jọ, torí tọ́lọ́run, Liberty, tí ìbá ṣe pálábòsí nìyẹn, tí lè tí ò play, tí lè tó ò gbébi tí bọ̀bọ̀ yẹn ti máa play bí tí Bíntù Rájí sọ pé wọ́n di exhibit sínú ẹrù òun, kílé tí kò play ẹ̀? Alábòsí nìyẹn. Liberty Stadium, charge and bail. Ìyẹn gangan ni pé wọ́n ní wọ́n fìyà jẹun o, àwọn bíi wọ́n ṣèkà fún òun o, pé wọ́n di exhibit sínú ẹrù òun. Ìyẹn kílé tó ẹ̀ play ibẹ̀ yẹn? Wọ́n á play ibi tó ti hype Ayélára. Ṣé wọ́n ló fẹ́ gbèjà Ayélára ni? Yusufu ti lóun ọmọ Ayélára rí. So ìwọ, ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ nípa Liberty nìyẹn. So gbogbo orí interview yẹn, mọ̀mọ́dé tó fi ń tag mi, mo kàn rẹ́rìn ni, mo rí ẹ̀, mo ti bẹ́ẹ̀ wò. So alájà Mẹ́wọ̀láká, ah, òkò Mẹ́wọ̀láká mọ́ jàre, olójẹ́ ká mọ bó ṣe ń lọ. Alájà Kàfílà ti Káólà, Mẹ́wọ̀láká mọ́ bínú jàre. Alájà Kàfílà ti Káólà, mo bẹ̀ ń torí tọ́lọ́run, ẹ ṣe dìní fún ẹni tó bá ń ṣojú àwọn obìnrin ní mọ̀ ń para mọ́ ni, kì ní mọ̀ sí ségesège. Káyà àwọn ọmọ obìnrin wa kó mọ̀ bàá bàjẹ́, káyà àwọn ìyàwó àwọn ẹlẹ́yà nǹkan kan, káyà wọn mọ̀ bàá bàjẹ́, kó mọ̀ di pé gbogbo ọmọ mọ̀ já kó jẹ́ kiri àdúgbò, kó mọ̀ dájà gbòòrò kalẹ̀, kó má di pé yóò ní lè gbọ́ kọ́lẹ̀, ọkọ ti pòórá, yìí ń lè gbàbúrò rẹ̀ lẹ́, àbúrò ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin lẹ̀ tí wọ́n ti ń kiri abẹ́ rẹ̀ ó ti lọ. Ẹ dákun, ẹ ṣe dáadáa. To Malam Yusuf, ẹ̀bẹ̀ tí mi wá fẹ́ bẹ̀ Malam Yusuf ni pé please, ẹ̀yin mùsùlùmí, ẹ ti ní kọ́ mọ́ pè yín ní mọ̀lẹ́mọ́, ẹni mùsùlùmí lẹ̀ ń jẹ́ báyìí la fi mọ́ sọ pé múmìnì àti múmìnà òdodo. Ẹ ti ní ká mọ́ pè yín ní ìmọ̀lẹ́mọ́. Wọ́n ní ẹ má pe mùsùlùmí lónìí mọ̀lẹ́, ẹni bá pe mùsùlùmí lónìí mọ̀lẹ́, kò kéwú kò béèrè aláìmọ̀kan ni kò kéwú. Ẹ dákun nítorí ìtọ́lọ́hún, ẹ má jẹ́ kí mọ̀ ilé. Nígbà téèyàn bá ṣẹ̀yàn tí ò bá dáríjì yàn, nígbà téèyàn bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó tí ò túbá, nígbà téèyàn bá lọ support ẹni tó yẹ kó support tó support irọ́, àwọn èèyàn mọ wo ẹ̀sìn yẹn bí ẹ̀sìn líle ni. Mo wo ṣó bàbá aládùn pé nìkan send ẹ̀ sí mi, ẹ kí mi ìdásọ̀rọ̀ bàbá aládùn látọjọ́ ẹ̀ torí mo kàn ń wò ń tèmi ni. Bàbá aládùn sọ wípé òun ti pé òun kékeré fọ̀rọ̀ yá àná bí abẹ́kọ̀ pé òun ò lè ṣe tribune, òun ò lè lọ newspaper kankan. Ṣe bó ti bẹ̀bẹ̀? Èwo làbúrò tó ní kó mọ́ lọ newspaper, kó lọ ṣe affidavit, kó lọ ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn yín tó sì ṣe èèyàn tó ń bẹ lọ́dọ̀ yín, ẹ dákun torí ìtọ́lọ́run, ẹ bá wa sọ fáwọn náà. Cousin Àjàgbé, last one, mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ dáadáa o. Last one, kò ṣọ́ra ẹ̀, mo mọ̀ ẹ́ o, ṣọ́ra ẹ̀ o. Ọlẹ́yìn tí mo fi mọ̀ ẹ́ ló jẹun, ṣọ́ ara ẹ̀. Wàláì. Ṣé kẹ́kọ̀ọ́ tí mo sọ? Ẹ má jẹ́ kí mọ̀lẹ́ lè. Ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa. So ẹ jẹ́ ká ṣe dáadáa síra wa. Yeah.
Ẹ jẹ́ ká ṣe dáadáa síra wa. Ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ le jù. Ṣé mi mo máa ń rí dáadáa, mo mọ̀ ó máa wá sórí show mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá ti sọ tí ò dá, máa block ẹ̀. Ọjọ́ mi tí bá ti ń ṣe show kàn ní rí mi wò mọ́ ni. Ìwọ́n tó yẹ kó jókòó kóra máa lẹ́nu. Èmi fẹ́ bẹ, mo fẹ́ fi àsìkò yìí bí àwọn tó wá ṣe interview fún Adépọ̀jù tó láwọn ń bẹ Bíntù Rájí pé kó ṣe àtúnṣe, kó ṣe the needful. Èmi náà wá ń fi àsìkò yìí, mo fi ń bẹ Saheed Shittu, jókòó ní àròjinlẹ̀. Yorùbá ní tó bá tawájú sí ẹ kó tá lọ́fà, tó bá kẹ̀yìn sí ẹ kó tá lọ́fà, tó bá kò wọ nìkan ṣoṣo kó tẹ́rù ààrẹ pa. Ní àròjinlẹ̀ ọkàn. Ah, mi gbọ́dọ̀ má gbé call godfather mi. Hello sir, godfather.
Hello ma, ẹ máa kó ẹ kúrò lẹ́ o.
Ẹ ra sir, ọ̀pọ̀ ọjọ́ mẹ́ta.
Ẹ pé ètò.
Yes sir.
Ìjọkan pẹ̀lú. A ní ká bá yín dá sí ètò náà wẹ́rẹ́wẹ́rẹ́ ni o.
Ẹ bá wa dá sí.
Ọlọ́run á kó máa dáríjì ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Torí gbogbo wa náà ni ẹlẹ́ṣẹ̀, kò sẹ́ni tó pé.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ èèyàn náà tiẹ̀ máa ń bi rẹ̀ pé ǹjẹ́ mo lè bẹ Ọlọ́run pé kọ́lọ́run fìwà mi dá mi lẹ́jọ́?
Kábíyèsí.
Olójú ẹ̀dá tó lè ṣe àdúrà yẹn.
Sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣẹlẹ̀ wá rí ọ̀pọ̀ ẹ̀dá tó wà tó tún lè ṣàdúrà yẹn pẹ̀lú ìgboyà tí wọ́n dẹ̀ mọ̀ wípé irọ́ làwọn ń pa. Torí ẹ̀ ń gbà mí lásìkò mi, ó máa ń ṣe mí ní kàyéfì tí máa ń bira mi pé ṣọ́rọ̀ ń wà lóòótọ́. Mo máa ń bira mi pé ṣé lóòótọ́ ṣá lọ́lọ́run dẹ̀ wà? Torí àwọn míì àwùwà míì, wọ́n á ṣe nǹkan míì téèyàn wò pé tọ́lọ́run bá wà tó. Àwọn àgbàlagbà tí ní ìdájọ́ Ọlọ́run kì í yá lógún ọdún, kì í yá bọ̀rọ̀. Òun lọ̀rọ̀ Saheed Shittu àti Yusuf Adépọ̀jù, torí èmi ò lè pè wọ́n ní àáfà. Àwọn iṣẹ́ àáfà wọ́n kàn tán àwọn kan fúnra wọn mọ̀. Wọ́n dẹ̀ máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí làákàyè wọn tí ò sí bẹ́ẹ̀ rárá ló tiẹ̀ máa ń pẹ̀lú Saheed yẹn ní àáfà. Wọ́n dẹ̀ máa ń nígbàgbọ́ kan, mo kàn máa ń inú mi máa ń dùn bẹ́ẹ̀ ṣe bá wọn join ní fracas. Ó pẹ̀lú nǹkan tí mo fi nífẹ̀ẹ́ yín gidigidi gan.
Ẹ ṣé sir.
Ṣẹ́rí gbogbo ẹ̀dá mi ìfẹ́ mọ bó ń tàn ṣe rí nínú fracas. Kò sí bí ẹ̀dá tó bá wà ní fracas ṣe lè wà láyé, wọn ò lè kúre, kò sí bó ṣe lè ṣe. Tó bá wá kúre, wọn ò lè wá súnre. Tó bá tó wá súnre, wọn ò lè bọ́ lọ́hún lé. Torí pé kí ni? Irọ́ ló fi ń lo ìgbésí ayé wọn, àbòsí ló fi ń lo ìgbésí ayé wọn, ẹ̀tanú ló fi ń lo ìgbésí ayé wọn, kìí ta ló fi ń ṣe ìgbésí ayé wọn. Gbogbo nǹkan tó lọ́n kó ìdá ló fi ń live life wọn. Kí nìdí ni wípé tẹ́ bá lè ṣe fracas, tẹ́ dẹ̀ mọ̀ pé ẹni yìí lóòótọ́ side mi ló belong sí. Ẹ lè ro ní fracas, ó lójú ní fracas ẹ máa rí tí ẹni tó belong sí side ẹ máa ṣe nǹkan burúkú tó dẹ̀ máa dà á lù lójú wípé, "Ah, ìwọ lágbájá, èèyàn mi ní ọ̀bẹ, nǹkan burúkú ló ṣe wá yóò dá."
Bẹ́ẹ̀ ni.
Kàkà yẹn, wọ́n tún máa èlé ẹ̀, wọ́n tún máa pọ́nlé, wọ́n tún máa ní nǹkan tó ṣe yẹn dání. Ẹ wá sọ fún mi, báwo ni irú èèyàn bẹ́ẹ̀ ṣe fẹ́ kú rẹ̀, àbò fẹ́ sùn, àbò fẹ́ bọ́ lọ́run lé? Nǹkan tí mo ṣe ni pé tí n bá ti lè rọ́ọ̀rẹ́ tó lè bá mi sọ̀rọ̀ tọ̀rọ̀, kí n dá dúró ṣayé mi. Òpè tí bá wò àbàjẹ́ tí mi fi rọ́ọ̀rẹ́ tó lè wojú mi pé náà wojú mi ó lálé mi pé ìwà bọ́ọ̀lù Tọ̀rọ̀ ó kù díẹ̀ káàtó, kí n dá ṣe ayé mi.
Ìwà yìí kù díẹ̀ káàtó.
Ẹ wo gbólóhùn kan ṣe rí ẹ, wọ́n ní a total failed parent must give back to a total failed child. Òun lọ̀rọ̀ Saheed. Àwọn òbí ẹ̀ fail láyé, wọ́n fail lọ́run. Because gbogbo àwọn tó máa ń ní àfa Saheed, àfa Saheed, mélòó ló lè fi irú Saheed yẹn tọrọ ọmọ? Ọmọ tí ò ní làákàyè, ọmọ tí ò lọ́gbọ́n lórí, ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀, ọmọ tí ò ní ọgbọ́n nǹkan tí mo lè fi wé. Because ibi tó bá ti róbì kọ́ ẹ, tó róbì gbọ́ràn sí lẹ́nu, tágbàlagbà bá tiẹ̀ ṣe, àbágbàlagbà hùwà kan tí ò dáa, ó ní bí àgbékalẹ̀ ẹ ṣe máa correct àgbàlagbà yẹn, ó ní bí ọ̀rọ̀ tó máa sọ sí àgbàlagbà yẹn bó ṣe máa lọ, tágbàlagbà yẹn náà máa ronú pé ọ̀rọ̀ dẹ lọ́mọ ìdọ́gbọ́n bá mi sọ. Bẹ́ẹ̀ kì í ṣe bí òun ṣe máa ń sọ̀rọ̀, ńṣe ló máa ń sọ̀rọ̀ bí aláòkú kan ọ̀hún tó ga jù nínú ayé. Ẹni tí ò bá ti rẹ́ni bí kò lè rẹ́ni tọ́ débi tó fẹ́ gbọ́n. Bó ṣe máa lórí ayé ẹ̀ tó máa fi kú nìyẹn. Ikú nìkan ló lè bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Tó àwọn kan tó bá ní wọn ní ó change, ó change, kó lè
Èmi ò bó ti for real, for real, èmi tẹ̀ fi pé Gbogbo ìgbà yẹn pé lẹ́tà tó padà ń sọ̀rọ̀ yẹn, torí ẹ̀ ló jẹ́ kí n máa bá bẹ̀bẹ̀ nígbà yẹn pé bí ó ti ready láti change, pé he wants to move on, pé.
Ìyálájé Saheed, ó sọ fún àwọn èèyàn ń gbà yẹn pé Saheed ò lè change, ikú ló máa bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Ẹ mọ nǹkan tó ń pè pé èèyàn change ni tẹ́ bá máa fi mọ̀. Ẹ wo bí irúṣù tó dẹ̀yìn àti ẹ̀pọ̀ yẹn, ibi tó ti máa mọ̀ ṣe ni change àbí ò change ni. Ẹ wo láti ìgbà yẹn nìsín, ẹ wo ìsọ̀rọ̀ tẹ̀yìn fún. Ẹ̀yin ò bá dà sí fracas kẹ́hìn náà gbọ́ ẹ̀kan sọ̀rọ̀ níwọ̀nba fún. So ibi tí irú ọ̀rọ̀ bẹ́yẹn bá ti ń wáyé láàárín òun, láàárín Saheed àtàwọn kan, lè máa fi mọ̀ pé ṣó ti change lóòótọ́. Bọ́rọ̀ yẹn ṣe wà yẹn, bó ṣe gbọ́, bó ṣe tá lára, bó ṣe dùn gbà, ẹ máa gbọ́ bí Alájẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ kódà wá jáde. Alájẹ, ọ̀rọ̀ tẹ́sán ní kùdí ẹ̀ka tó kò rí bẹ́ẹ̀ o. Ẹ bá wádìí ọ̀rọ̀ yẹn dáadáa. Bọ́rọ̀ ẹ̀ ṣe gbọ́, ẹ wá jáde, ẹ wá bẹ̀rẹ̀ sí í yàkàyàkà, ẹ̀ yàkàyàkà lọ́ọ̀yà wà. Kódà ìyá Alájẹ, ẹ bá máa ṣe sùúrù. Èmi àti yín dẹ̀ máa ń sọ̀rọ̀, ẹ ṣe wá pè mí, kẹ wá bí mi, kébì náà ṣàlàyé ọ̀rọ̀ bó ṣe jẹ́ fún yín, kí n fún yín láwọn ẹ̀rí tó wà lọ́wọ́ mi. Ẹ ìyá Alájẹ, èèyàn mi dẹ̀ níyìn o, kò jẹ́ kẹ́ ṣe bẹ́ẹ̀ o. Tẹ bá ti gbọ́, ẹ pè mí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Ẹ̀hẹ́, ìgbẹ́lẹ́ tí wọ́n mọ̀ pé ẹni tí ń change lóòótọ́. Orúkọ tó ń pè gangan lorúkọ yẹn kò lè kúrò nígbèsí ayé ẹ̀. Tí wọ́n bá dẹ̀ máa worú wọn dáadáa, nígbà kò jẹ́ bàbá tó bí ló fi jọ àbí ìyá tó bí wọn ìbọmọ nísọ ìgúntọ níní sọ̀rọ̀ ewúrẹ́ ó yàtọ̀
àgùntàn. Ó yàtọ̀ àgùntàn.
Kò possible. So bí o ti Yusuf yẹn, báwọn èèyàn dẹ̀ ṣe ń ròyìn. Ah, Yusuf, mi ò rí rí o, mi ò mọ̀ rí o. Ṣẹ́rí ìgbà míì, Ọlọ́run fún oníkálukú lẹ́bùn títí ẹ̀. Tó bá ń gbọ́rọ̀ èèyàn, tó bá jẹ́ tó ní làákàyè, tó bá ń wùwà èèyàn
tó wà intelligent o, for real.
Tó wà intelligent, wàá ti mọ orú èèyàn tẹ́lẹ̀ tó jẹ́ psychologically. Bí mo ṣe mọ Yusuf nìyẹn. Yusuf dàbí ìyáálé ọ̀rẹ́ bàbá mi kan ni. Ṣẹ́rí bàbá mi yẹn tí ó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ tutù bígbà tí omi tútù tẹnu ẹja jáde ni.
Bẹ́ẹ̀ ló jẹ́ kí n like ẹ̀.
Bẹ́ẹ̀ wá rí oró àti àkekèé tó wà nínú ẹ̀. Ah! Ìbẹ̀rẹ̀ tí máa gbèdì fún èèyàn pé ayé lélẹ́yìí. Ẹ lè ever believe pé ó ní ìkà, ó ní oró nínú. Tó bá ń rojọ́ fún yín báyìí, ọ̀rọ̀ ẹ̀ máa tutù o. Bọ́rọ̀ akádìkù ṣe jẹ́ nìyẹn. Bọ́rọ̀ akádìkù ṣe jẹ́ nìyẹn. Báyọ̀ ṣe sọ, most of things tó ń ṣẹlẹ̀ nínú ṣé àwọn nǹkan tó akádìkù ń lò fáwọn èèyàn ni.
Kí nìyẹn?
Political assessment ní, political ideology ló ń lò. Ó fẹ́ máa silent àwọn èèyàn, gbogbo àwọn èèyàn kó wá máa mú ìyẹn wọn sí side ọ̀dọ̀ tiẹ̀. Ó máa ń ó ní ó mọ̀ wípé òun láwọn alágbára kan tóun bá bọ̀ bí ó zone 11 yẹn. Ìwọ tó ìpariwo ẹ̀ ní last week or 2 weeks ago pé case Alájà Kaola, zone 11, zone 11, kí ló dé? O tún fẹ́ sọ̀rọ̀ aládùn lẹ́ẹ̀tì competition ẹ̀ sí zone 11.
Zone 11.
Ó ṣe jẹ́ zone 11 yẹn. Ó mọ̀ pé òun láwọn alágbára kan, so tó bá ti fi agbára yẹn attack àwọn èèyàn, àwọn people yẹn á sober. Tó bá ti wá sober, ó máa fi wọ́n ìwọ̀n over sọ́dọ̀ ẹ̀. Òun ló ṣe pé yẹ́sà lónàkà ẹ gbọ́ bó ṣe pé yẹ́sà lónàkà lẹ́ẹ̀kan, àáfàá mi dáadáa, àáfàá yẹ́sà lónàkà. Lẹ́yìn ìgbà tó lọ gbé èèyàn, àwọn òpònú ọ̀rọ̀, àwọn òpònú èèyàn kan tí làákàyè wọn dúdú tí ò funfun, wọn á máa ní kí ṣe máa lam Yusuf ló lọ gbé. Case ta ni ó transfer tó fi lọ gbé láti airport? Ṣé kìí ṣe case Malam Yusuf ló wà nílẹ̀ ni? Tó fi lọ gbé ẹ wá lẹ́ẹ̀tì fún ẹ ti fi orúkọ ẹ̀ sí watch list, ẹ fi sí bench warrant or whatever. Kì í ṣe rí àwọn tó gba àwọn láàfáà yẹn jẹ́ ẹ̀sùn tó fún yín. Nígbà tí nǹkan lọ school lọ kàwé ni, èèyàn kékeré kò ní kéèyàn ní làákàyè, kò dẹ̀ ní kó ní ìmọ̀. Ó kàn lọ ka nígbà tó lọ ka ikọ̀ àbùdífọ̀ bíbi tó mọ̀ náà. Ṣe rí àwọn olórin fújì tá à ń gbọ́ ìmọ̀, àwọn olórin jùjú, wọ́n ní ọpọlọ jù wọ́n lọ, wọ́n dẹ̀ ní làákàyè. Ẹ wò ní ìsìn, nínú àwọn bó ṣe wà ní ìsìn, wọn ò gbà wípé bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé ànábì lọ jẹ́ nínú ayé. Wọn ò gbà, wọn ò dẹ̀ mọ̀, wọn ò dẹ̀ ronú ẹ̀, torí kò sọpọlọ lórí gbogbo wọn. Ẹ wo àwọn onífújì tó jẹ́ pé wọ́n máa kọrin fún yàn, èèyàn dẹ̀ máa rí ọ̀rọ̀ wọn, orin wọn, bó ṣe máa báyàn wò nínú ayé téèyàn ń gbé. Àwọn onífújì dẹ̀ mọ̀ pé ànábì làwọn, débi tí wọ́n ń sọ láàrin ara wọn pé ànábì ní lágbájá, ànábì kan ní tàmẹ̀dò, ànábì kan ní ipò ẹ̀ bàbá ṣáṣù. Bí àwọn people Muslim tó pe àwọn onífúrákàsì, wọn ò ní làákàyà àtàgbà tọmọdé wọn kọ́ wò pé ànábì làwọn jẹ́ nínú ayé lóòótọ́. Fracas ìjà ló máa jà pé èmi mo lágbára jù, nǹkan tó fẹ́ fi máa wọn ra wọn nìyẹn. Sọjá ẹni tí ò mọ akádìkù, téèyàn bá rí èṣù, kó sáré lọ bá èṣù, ó possible kó nígbàlà lọ́dọ̀ ju kó sáré lọ bá akádìkù lọ.
Really?
Because máa yẹn bàbá green, tó bá wá green snake ayé, anaconda, green anaconda under green plant ni. Wọ́n wá wọ́ndà kó ṣe jẹ́wọ́ nìkan everybody ń ṣẹ̀. Ìwọ nìkan ṣá ló ń dárí jiyàn. Kí ló dé tó fi jẹ́wọ́ nìkan ló ń dárí jiyàn? Inú ẹ imagine ẹni tí ìwà ò bá dẹ̀ da, òun làwọn èèyàn máa sọ̀rọ̀ sí.
Ẹni tí nínú nǹkan jókòó jẹ́jẹ́ tí wẹ̀ ò bá ti da láàrin ìlú, òun lára kan ará òkè ọ̀hún tó lòun ga jù nínú ayé náà. Bí wọn bá wà láàrin ìlú tí wẹ̀ ò bá ti da, tọ́rọ̀ ẹni ò da, tí wẹ̀ ò da, wàá jókòó jẹ́jẹ́, àwọn aráàlú á máa sọ̀rọ̀, wá nílé sọ̀rọ̀ sí ẹ. Kì í ṣe pé wọ́n wá fún ẹ, wá fún wọn. Wọ́n sọ̀rọ̀ sí ẹ pé ìwà ò da, ìwà tó ń wú láàrin ìlú ò da, ìgbésẹ̀ nínú ìlú ò da. Wọ́n á sọ̀rọ̀ sí ẹ láì ṣẹ̀ wọ́n rárá, torí gbogbo wà tó ń wú ń bí wọn nínú, kò tẹ́ wọn lọ́rùn, tó dandan ni kó sọ̀rọ̀ sí ẹ. Bàbá ní wọn kọ́kọ́ wá fún ẹ, wọn kọ́kọ́ wá fún ẹ. Kì í ṣe kó máa tí wọ́n bá da láàrin ìlú tó táwọn èèyàn lọ́rùn, kò sẹ́ni tó máa wá fún ẹ. Ìsàbá ṣe wà nílùú Nàìjíríà ní ìsìn, bíjọba tó wà ń bẹ bí ò ṣe ṣe dáadáa, everybody ń pariwo. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí gbogbo síìtì lọ ti ṣe fún tán, wọ́n tún release orin fún un. Òun náà ṣàlọ́ bá wọn bẹ̀ torí pé wẹ̀ ò dání. Ẹ wo president Burundi nísìn, ẹ wo bó ṣe ń èlé nílùú wọn, bó ṣe ń pọnlé, bó ṣe ń jẹ sí. Tó bá jẹ́ Nàìjíríà nísìn lọ, àwọn Saudi sọ pé wọ́n fẹ́ kọ́ mosque 200 fún wọn, ọwọ́ kan ló máa gbà á, àwọn people náà ló máa gbà á. So gbogbo nǹkan tẹ́mi kọ̀ mọ́ láàrin wọn ni pé èyí tó ní kálukú báyìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run wà o, pẹ̀lú wà táwọn people yìí tó ń wù, ó yẹ kó lè ronú pìwàdà, ó yẹ kó lè lẹ́mìí ìdáríjì. Gẹ́gẹ́ bí tó bá jẹ́ pàdán bí làwọn lóòótọ́ tó ní wọ́n ti fi ẹ̀sìn àtòṣèlú, wọ́n ti gbé wọnú ara wọn. Lóòótọ́ tí wọ́n bá di fẹ́mi yan ẹ̀tọ́ ẹ̀ gbé lọ sí kóòtù lóòótọ́ bẹ́ẹ̀, wàá máa fi tẹ̀sìn sí gbogbo ìgbà bẹ́ẹ̀ yé sọ. Saheed tẹ̀ ní pé ó ṣe ẹni tí bọ̀bọ̀ yẹn wò kú, tí ò yàkàyàkà ẹ̀, tí ò sọ̀rọ̀ síbi pé òun lòún bí bágbé ìfẹ́ mọ́ bọ́ńtàn ti dàgbà tó.
Àtọ́ba àlọ́rin, àtọ́ba àlọ́rin gan, ó ní ẹ̀wọ́ wọ́n ṣe ń kọ́ba àlọ́rin gbogbo ẹ̀ mú wò.
Ọ̀rọ̀ ìṣẹ́rí Saheed yẹn, ẹ lọ ẹ wò dáadáa, bí ò bá jọ ìyá jọ bàbá, ìran wọn ò lè jẹ́ ìran tó ní láárí, because ẹ lè rọmọ tó jáde ní ìdílé aláyọ̀, ìdílé tó lẹ́kọ̀ọ́, tó nímọ̀, tó lóye, tí bàbá ẹ̀ kọ́, kó máa jáde ṣe bẹ́ẹ̀. Ṣé wàá sá fẹ́ pè yẹn ni? Àwọn òpó náà lọ́pọlọ dúdú kan máa ní àfa Saheed. Ó kè kí lẹ́nu mo fẹ́ fà látara Saheed sára ọmọ mi àbí sára ìran mi? Kí ni mo fẹ́ play? Kò sẹ́ni tó mọ̀ pé lóòótọ́ má ṣe bọ́, má ṣe gba nǹkan tí ò dáa bẹ́ẹ̀. Tó bá fẹ́ sọ fáwọn èèyàn, lu ọpọlọ ẹ.
Yeah, in a diplomatic way.
Fi bá wọn sọ, fi bá wọn sọ̀rọ̀. Ẹ wò gbà tó sọ̀rọ̀ sí bàbá Muyideen náà, ẹwẹ́, you can just imagine. Ṣọ́mọ nìyẹn àbómò? Ṣọ́mọ pàpàlágì nìyẹn? Ìyẹn ṣọmọ tálùbáríkà wà láì. Mo máa ń sọ fáwọn èèyàn, kì í ṣowó lálùbáríkà, ilé ayé la bówó, a lè wà ní ayé ká lówó ni. Bẹ́ẹ̀ kó tó ń pè lálùbáríkà, ó jọrọ owó lọ. Irú Saheed Shittu ẹ̀, kò sálùbáríkà lára ẹ̀. Ó torí ó ti máa rò pé bóyá torí pé òun ti ń lo truck, òun ti ra lẹ́sàjà, ìyẹn ló ń pè lálùbáríkà ní. Ó jù yẹn lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run wà ní o. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé nǹkan ayé, o lè máa wò pé lóòótọ́, àà, ìwọ náà ti arrive, pé o ti arrive ìyẹn nínú ayé yìí. Ṣé òun lè gbà kọ́ ọmọ kan bóyá ọmọ ọdún 20 bó ṣe sọ̀rọ̀ sáwọn bàbá bàbá yẹn, kọ́ máa sọ̀rọ̀ sóun náà tó náà wá dàgbà tó bá wọ 65, 70, káwọn 25 máa yàkàyàkà ẹ̀? Nǹkan tá à ń sọ nìyẹn. Mo dẹ̀ ti sọ, Saheed ò lè bọ́ nínú ẹ̀, bó ṣe máa bá kú nìyẹn.
Ah, ó máa change, á máa fàdúrà ràn lọ́wọ́.
Ìyálájé, tó bá change, ẹ pajá fún mi máa jẹ́. Ẹkún mọ̀ mí dára. Tó bá change, ẹ pa ajá fún mi máa jẹ́. Ìjọ tẹ máa mọ̀ pé change náà ní tíṣù bá dé, ó kàn lè wá sí bẹ́ẹ̀ ni ẹ̀gbẹ́ àwọn tí lóun ò lè change, kó dọ́gbọ́n control rẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ti rí nínú ẹ̀jẹ̀ pé ẹ̀jẹ̀ àìsálùbáríkà yóò máa padà rú jáde láti padà tún sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ẹ wo máa tẹ dárúkọ lẹ́ẹ̀kan, ṣéèkì.
Àmì Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Àbúmọ̀ láìkì bọ̀bọ̀ yẹn.
Ó tún wá ní àáfà kan, àáfà yẹn ó jájá lábàá ẹ̀, ọmọ kékeré lòun náà, àbóyá lórí àbí nǹkan ló máa ń gbé àáfà yẹn. Àwọn ibi tí àlùbáríkà jókòó sí nìyẹn, lọ́wọ́ ọmọ kéékèèké tí wọn tó lọ́jọ́ orí bẹ́ẹ̀. Ọlọ́run fún àwọn yẹn ní ìgbọ̀n, wọ́n fún wọn ní ọgbọ́n àti òye tó ju tiẹ̀ lọ. Òun ò ní kankan rárá ni lẹ́yìn ariwo àtẹ̀pè. Òun àti arábí tó dáná ayé ló yẹ kó fẹ́ra wọn wà láì. Ariwo, ìbú àtẹ̀pè ní lẹ́yìn nǹkan mẹ́ta yẹn, kò sí nǹkan kan mọ́nú ayé ẹ̀, kò sí nǹkan kan. Sọmọ nìyẹn. Ẹ tí yẹ bá wà láyé, tí wà ó yẹ kó jókòó pamọ́ láwọn fàbẹ́ jóná ni.
Ah, ṣó tó bá náà ni.
Ó jù bẹ́ẹ̀ lọ. Àṣẹyìn ọ̀gbọ́n bó ṣe máa ń sọ̀rọ̀ fáwọn àgbàlagbà sí èèyàn ni, èèyàn kan gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọmọ kékeré tó tó yàn bẹ́ẹ̀ tàbá wà ní ẹgbẹ́ tó tó bí ẹ lọ́mọ. Ànábì yìí tẹ̀ pariwo náà, bẹ́ẹ̀ ṣe sọ́nà ẹ sọ́nà ẹ ló ń tẹ bá fẹ́ pèèyàn sínú ẹ̀sìn àbí tẹ̀ wọ́n bá ṣe àyè ẹ pé pẹ̀lú ìmọ̀ni, pẹ̀lú làákàyè, pẹ̀lú ọ̀rọ̀ tútù.
Pẹ̀lú ìfẹ́.
Òun ló máa fi wá pẹ̀lú ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ wo lẹ rí kí ẹni tẹ́ pè ní ọmọ Saheed kó fi ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ ìfẹ́ báyàn wí, báyàn fi ẹ má ṣe bọ̀, ẹ má ṣe gbogbo ẹ̀? Tó bá ṣe lónìí, ó kàn maintain ẹni bóyá nìkan bá sọ̀rọ̀ pa máa ṣe jọ̀gbọ̀n, máa jà, máa ṣe, ó kàn maintain ọ̀rọ̀ yẹn. Tó bá fi lè ṣe program tó maintain ọ̀rọ̀ yẹn, ó ṣe lẹ́ẹ̀kan ni. Tó bá máa jẹ kejì, ẹ̀kẹta báyìí, bóyá àwọn yẹn kàn ṣe díẹ̀ àbí wọ́n tún sọ́ọ̀bù sí ẹ bá máa rí bó ṣe máa jáde, máa ju bọ́ǹbù fún wọn ni. So Kọ́lọ́ ń ṣàní èyí tá dákẹ́lì bá tó akádìbò bá ń ètò náà ṣe kó jáwọ́. Ànábì lóòótọ́, òun ò sún èèyàn sí kóòtù, kò ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Tó bá sún èèyàn sí kóòtù lóòótọ́, èèyàn lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti fà á lé ìjọba lọ́wọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, ó yẹ kó ní
Olórí ẹlẹ́sìn, kéèyàn lámòjúkò, kéèyàn yẹ ṣa comment kiri mọ́ wá ṣòó kiri.
Ẹ̀záyé ibi tí wọ́n máa tó ń pè láàfáà gbogbo òun ni àwọn bàbá Muyideen yẹn. Wọ́n bú bàbá yẹn, bàbá mòrídìí oríkàsí yẹn, wọ́n bú bàbá yẹn, gbogbo yẹn ló yọnu sí bàbá yẹn. Ò torí ẹ̀ competition mọ́ anybody láyé. Àwọn àáfàá àwọn ṣèyíkì nìyẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ yẹn tó ń bú wọn ò competition, wọn ní kó lọ gbé wọn bẹ́ẹ̀. Ìwọ náà ló máa torí pé bàbá ẹ̀ ti fi ẹlẹ́ àwọn báwà kan lọ́wọ́ kó tó kú lóòótọ́. Fracas náà ní jáde ṣe tó fi kú lóòótọ́ náà. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ọmọ kékeré méjì jẹ́ ọmọ kékeré méjì yájú sí ẹ gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀mí Ọlọ́run gbé nínú ayé ẹ̀, tó dẹ̀ péré láàfà, tó dẹ̀ péré léèyàn náà, tó ní ìmọ̀, tó ní mọ́nì, ó yẹ kó lọ́kọ́ lọ pé ọ̀kan lọ́mọ wá fún ẹni níbi kíbi tó bá ti rí kọ́ bọ́ọ̀lù abẹ́rẹ́ ìlú ibi tọ́mọ yẹn náà ti mọ̀ pé ah, bàbá ju bàbá lọ, kọ́ wá gbé lè lóko wá ní ọ̀kan lọ́mọ, kí ni mo ṣe fún ẹ? Wo bó ṣe yẹ̀yẹ́ mi, wo bó ṣe ṣe gbá. Tí nǹkan tá lùkùrán kọ́ wa nìyẹn? Tí nǹkan tá di fi kọ́ wa nìyẹn? Tọ́mọ mi bá tiẹ̀ ṣẹ́ ṣe bí báyìí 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 ló ṣe yẹ kó tiẹ̀ wá wá kó fẹjọ́ sùn. Tó bá dẹ̀ fẹjọ́ sùn tí bàbá bá wíwá kó tún pè mí. Ṣé àwọn tí bàbá yẹn bá fi wá sí àtọ̀rọ̀ tútù bá wí bó ṣe pé wá yẹn, ọ̀kan lọ́mọ òtún ní bàbá yẹn fín láyéláyé mọ́. Kò ní rí fín bẹ́ẹ̀. Bí ọmọ ẹ ṣe ń bú ọmọ ẹ ṣe ń sọ ìwọ náà ṣe ń sọ pé lọ́wọ́ ẹ̀rọ lọ́mọ l'Amẹ́ríkà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló máa yẹ kí Mùdí Mọ̀ọ́kàsì àti bàbá Muyideen Bello, ó máa yẹ kó wá bó ṣe máa pa Saheed Shittu ni. Bó ṣe jẹ́ bó ṣe ṣe ṣó fún bàbá yẹn nígbà tó lóun lọ Mẹ́kà yẹn, ẹ̀wò èèyàn lọ Mẹ́kà, kẹ́lì mọ̀ pé bá bá èṣù tó tó láyé yóò sì òun ni ọmọdé wọn bá rí èṣù, confam èṣù confam, ó sá lọ bá kó dìmọ̀, ó better ju kéèyàn lọ dìmọ̀ Saheed Shittu lọ, torí òun gangan ni bàbá bàbá ńlá èṣù. Olú lọ Mẹ́kà, ó dẹ̀ sọ̀rọ̀ ságbàlagbà tó tó bẹ́yẹn. Tí bàbá ẹ bá wà láyé gan, màá fẹ́ wo bàbá Alhaji Muyideen Bello, àá fẹ́ ju bàbá ẹ lọ. Ká ní bàbá ẹ wà láyé, ó dẹ̀ sọ̀rọ̀ bẹ́yẹn. So kọ́ ló ń ṣàánú àwọn people yìí. Dáàbò àjàbá dé church, gbogbo ọmọ wọn ti sá lọ tán. Gbogbo táwọn ọmọ tó ní àwọn ń lọ ṣé kí lẹ́yìn pé kálímù àbí múlíkà àbí kí lọ́rùn kì í sí wọn lẹ́nu, fake náà ló ń jẹ́ bẹ́ẹ̀, lọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá dé church ní ìsìn, àwọn ọmọ alálàájá church, Kazeem church, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ sẹ̀fíò ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ orúkọ Muslim ló, 70% àwọn congregation church Muslim ló pọ̀ jù.
Gbogbo àwọn Christian náà wọ́n fẹ́ wọn gan. Àwọn gan wá fẹ́ Christian sí ni, because wọn kì í Christian kò ní fẹ́ yàwó léwu, kò ní fẹ́.
Torí ìwà wọn ẹni, torí ẹ̀mí àìnídàríjì, ẹ̀mí agídí, ẹ̀mí wàhálà, ìjọ̀gbọ̀n, ó ti pọ̀ jù nínú ayé wọn, ó ti pọ̀ jù. Mùsùlùmí wà bí ẹ pé ọmọ tó bí nínú ló ṣẹ, kò dẹ̀ forgive ọmọ yẹn, tó lè jẹ́ àfààní, tó jẹ́ alájí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alájí yẹn ló ń di Christian, àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ń di pastor, àwọn ọmọ alájí ẹ. So kọ́lọ́ ń kọ́ ṣàánú àwọn people yẹn. Mo rí wọn bẹ́ẹ̀ tó respect, kò sẹ́ni tí mo respect, kò sẹ́ni tí mo kò sí nǹkan tó lè ní. Ó fi gbogbo ẹ̀kúkọ́ àwọn kò fi di owó, kò fi ra àjà sí ìṣòro ayé ẹ̀ nìyẹn. Ẹsẹ̀ mẹ́fà náà ló máa gbẹ̀yìn ẹ̀. Tó kí wọ́n là ń bá ká, kí ló wá ga apá fún Abíọ́lá? Gbogbo yín tẹ̀ ń bá tẹ́lẹ̀ lówó ẹ̀kọ́ lẹ́sàjà ẹ̀ tí ì ní ìdámẹ́wàá nǹkan tábíọ́lá ní òun dà lónìí, Àbáṣà dà lónìí. So ẹ continue, mi ò tiẹ̀ gbàdúrà kọ́ lọ́n jẹ́ kẹ́ jáwọ́ ńbẹ̀. Mo mọ̀ pé nígbà tó bá yà nǹkan tó máa jẹ́ kí gbogbo yín jáwọ́, ẹ̀ jáwọ́. Ẹ continue, Ọlọ́run bá yín ṣe. Ẹ ṣe ìyàlá jẹ́ máa bí tọ̀lọ̀.
Ọ̀rọ̀ rèé o, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ ilé ìgbẹnu tán. Èmi kàn ṣáà fẹ́ kí àwọn èèyàn wa mọ̀ wípé gbogbo àwọn tó jẹ́ aṣojú yín nínú ẹ̀sìn Islam, gbogbo àwọn tó jó lórí yín nínú ẹ̀sìn Islam, ẹ bu ọlá àti iyì fún wọn, kí àwọn tó jẹ́ lẹ́sìn míì kí wọ́n lè bá yín bu ọlá fún wọn. Nígbà tí àwọn Kìrìsìtẹ́nì, tẹ́ bá rọ́mọ kékeré kan tó bá jẹ́ pásítọ̀, wọn á pọ́n lé, dádì o, ẹ ẹ ẹ ni wọ́n máa lò fún wọn, á bu ọlá fún. Ẹ jọ̀ọ́, Bíbélì sọ pé ká máa bu ọlá fún ẹni tí ọlá bá tọ́ sí. Ẹ jẹ́ ká bu ọlá fún àwọn tó ń ṣojú yín, àwọn olórí yín, àwọn aláṣẹ yín nínú ẹ̀sìn Islam. Tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀, kò ní sí ẹnikẹ́ni, yálà kó jẹ́ mùsùlùmí ni o tàbí àwọn ẹlẹ́sìn míì, láti wá yájú sí wọn tàbí láti bá yín rí wọn fín, nítorí pé Yorùbá sọ pé bí onígbà bá ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa bá a pè. Èyí tó wá jẹ́ abẹ òun ni láti bẹ ẹ̀yin ọmọ mùsùlùmí Tẹ máa comment. Àwọn comment míì wà tẹ́lòmíì máa ń sọ ó pé ẹ̀ ń jẹ́ orúkọ mùsùlùmí yẹn, kẹ́ ẹ máa fi comment yẹn ó kù díẹ̀ káàtó, kẹ́ ẹ máa máa attack, kọ́ máa attack gbàgbàgbà, kẹ́ni kọ́ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, máa máa attack káàkiri. You don't need it. Kò portray ní gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ mùsùlùmí òdodo. Ẹ wò gbà tí Saheed Shittu tó jáde tó lòun ṣe show fún mi, ìyálájẹ come over, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀. Ṣé àrùn èmi náà mèpè iṣẹ́ ni? Èmi ò ní jáde kí n ṣépè tèmi fún un. Èmi represent Christian, òun represent mùsùlùmí. Ṣó wá represent yín dáadáa láàrin èmi àti yín? Ṣó represent yín dáadáa? Wọn ò represent yín dáadáa. Ìyẹn náà ní kẹ́ máa wò. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná, ẹ wo orú ìwà tí Àgbàlá Gabriel wò. Ẹ jẹ́ ká wá compare sí nǹkan tí àwọn Ajígini àti Ṣèyí Fọlọ́runṣọ́, ìwà tó ń wù. Ṣé wọ́n represent yín dáadáa? Wọ́n represent yín dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe ẹ̀sìn yìí ní ìmọ̀le. Àwọn kan ṣe practice ìmọ̀le láàrin yín tẹ́ ẹ bá mọ̀. Gbogbo yín kọ́ ni mùsùlùmí, gbogbo yín kọ́ ni mùsùlùmí o, gbogbo yín kọ́ ni mùsùlùmí o. Àwọn kan wà, ìmọ̀lẹ́jì ni wọ́n, wọn ò kì í ṣe mùsùlùmí. Ẹ̀yin ni kẹ́ ẹ wá dẹ́lẹ̀, ẹ dẹ́lẹ̀, kẹ́ jẹ́ kí àwọn èèyàn, kẹ́ jẹ́ kí wọ́n rí wípé ah, mùsùlùmí òdo, ah, àwọn mùsùlùmí, ah, ṣé mùsùlùmí yẹn. Mò ń jẹ oúnjẹ mùsùlùmí tí mo fi máa rì. Muslim ni landlord mi. Àjọ ń dáná ọdún ni, àjọ ń dáná pẹran pẹran léyàwó la máa bá wọn ṣètò lóbìnrin, ṣe gbogbo ẹ̀sìn oúnjẹ pé káàkiri gbogbo àdúgbò pẹ̀lú ìfẹ́ tá a sì fẹ́ràn ara wa. Bọ́mọ wọn bá ń lọ sí ṣọ́ọ̀bù báyìí nígbà táwọn ẹ̀ ṣì kéré, wọ́n bí àwọn ẹ̀ sí mi lọ́wọ́ ni. Wọ́n lọ, ìyá wọn ti lọ ọjà, wọ́n máa dé lálẹ́, wọ́n bá dé láti school, ọ̀dọ̀ mi náà ni wọ́n ń bọ̀, èmi máa gbóúnjẹ fún wọn. Wọ́n á jẹun, wọ́n wà lọ́dọ̀ mi títí títí ọ̀dọ̀ wa títí tó máa fi di ìrọ̀lẹ́ tí ìyá wọn máa fi dé. Ìfẹ́ wà bẹ́ẹ̀. A lè gbé pọ̀ pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìṣọ̀kan. Ẹ̀sìn kọ́ làkọ́kọ́, ìjọmọlúàbí, humanity òun làkọ́kọ́, ẹ̀sìn wa jẹ́ lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá já ṣojú yín, ẹ pọ́n wọn lé, káwa náà lè bá yín pọ́n wọn lé. Ẹ má tẹnu àbùkù bá wọn, ẹ má yẹ̀yẹ́ wọn, ẹ má ṣépè fún, ẹ má fi wọ́n ṣẹ̀sín, ẹ má fojú wọn gbolẹ̀. Nítorí pé lọ́jọ́ tòní, gbogbo àwọn tó jẹ́ bí aṣojú yín yẹn, àwọn ni ànábì inú ayé ta wà lónìí, tó jẹ́ pé tó bá yá táwọn ìran kan bá dé, wọ́n sì máa dárúkọ wọn, tíṣẹ́ rere wọn sì máa tọ̀ wọ́n lẹ́yìn. Ẹ má jẹ́ ká dòótọ́, ẹ má jẹ́ ká dọ̀run mòótọ́ pé ah, ṣebí mo rán wálé ayé láti wá aṣojú mi, ǹjẹ́ ẹ gbọ́rọ̀ sí lẹ́nu, ǹjẹ́ ẹ bu ọlá fún? Ó ti ṣẹlẹ̀ nínú ohun tá a gbọ́ nínú ìtàn tó tá a kà ní Bíbélì. Wọ́n ní Jésù sọ wípé ní ìgbà tí ebi ń pa mí, ìwọ kò fún mi ní oúnjẹ. Ó sọ bẹ́ẹ̀ fún Rètí àti ìgbàgbọ́. Ní ìgbà tí èmi wà ní ìhòhò, ìwọ kò dáṣọ bò mí. Ó ní àà, ìyẹn ní nígbà tí òǹgbẹ́ngbẹ́ mi, ò fún mi lómi. Ó ní àà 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 àà, Olúwa, rárá o, ò wá o. Ó lóun bọ̀ ni mo retí retí mi ò rí ẹ o, ò wá. Ó ní níwọ̀n ọgbà tí ìwọ tó o ti ṣe fún ọ̀kan nínú àwọn ènìyàn mi, ó lè mi nìwọ́n ṣe fún. Nínú ẹ̀, a gbọ́ wípé ìgbàgbọ́ àti ìrètí, nígbà tí ẹni yẹn dé tó lóun gbẹ́ngbòun, wọn ò fún lómi, ó lè bí ń pa, wọn ò fún láṣọ. Nígbà tó wà ní òhò, wọn ò dáṣọ bò, wọn ò fún láṣọ, wọn ò fún lóúnjẹ. Ṣùgbọ́n nígbà tó dọ́dọ̀ ìfẹ́, ìfẹ́ fún lóúnjẹ, ó fún lómi, ó fún láṣọ. Ìgbà tó wọ́n sọ pé ìwọ ìfẹ́, ìwọ ló páàsì, ìfẹ́ ní èmi náà rí yín, ìgbà ó lẹ wá.
Ó ní níwọ̀n ọ̀gbà tí wọ́n ti ṣe fún ọ̀kan nínú àwọn ènìyàn mi, ó lè mi lè wọ́n ṣe fún, torí nígbà tí ebi ń pa mí, ó fún mi ní oúnjẹ; nígbà tí òǹgbẹ gbẹ mí, ó fún mi ní omi; nígbà tèmi wà ní ìhòòhò, daṣọ bò mí. Ọ̀kan nínú àwọn ènìyàn Ọlọ́run wà nínú ayé báyìí. Àwọn ìmáàmù yín wà nínú ayé, àwọn sèíkì yín wà nínú ayé. Ọlọ́run rán wọn wá sílé ayé ní àsìkò tiwa pé kí wọ́n wá jẹ́ olórí ẹlẹ́sìn, wọ́n lè máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n lè máa kọ́ máa wàásù fún wa, kọ́ máa ṣe wáàsí fún wa, kọ́ máa ṣe dáwà fún wa, kọ́ wa ní ẹ̀mí, kọ́ wa ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ ohun tó yẹ kí a mọ̀ nípa ẹ̀sìn Islam. Kí ni ìwọ àti èmi, kí là ń ṣe fún wọn? Ó ní nígbà tí wọ́n ti ṣe fún ọ̀kan nínú àwọn èèyàn mi, ó ní èmi ni wọ́n ṣe fún. Ní ìwọ̀n ìgbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí í ṣe báyìí fún àwọn òjíṣẹ́ tọ́lọ́run rán wá sílé ayé, Ọlọ́run ló máa ń ṣe é fún. Ó sì pé Ọlọ́run Allah, ó bẹ̀rù Ọlọ́run Allah, ó respect Ọlọ́run Allah. Àwọn tọ́lọ́run Allah wá rán wálé ayé, kí lẹ̀ ń ṣe fún wọn? Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọlọ́run ọba mi ò ní sọ̀kalẹ̀ látọ̀run kó wa máa tọ́ka sí wípé lágbájá, èmi ni mo rán wá, wò ó, èmi ni o, eléyìí o, èmi ni o. Àní níwọ̀n ọgbà tó o bá ti ṣe fún àwọn tó o tá gbogbo àjọ fojú rí yìí, Ọlọ́run ló ṣe fún. Ẹ jẹ́ ká play part tiwa. Who are we to condemn pé ẹnìkan yìí ọmọ náà ni iná ló ń lọ bó ti ń lọ? Ọlọ́run kọ́ ló rán ọ. Ọlọ́run ò fi wá ṣe jánítọ̀. Àwa kì í ṣe jánítọ̀ nílé ayé. Bó ṣe wálé ayé, gbogbo ẹ̀ ìdájọ́, gbogbo ẹ̀ ó dọ̀dọ̀ Ọlọ́run àṣẹ̀dá àmẹ̀dá, Ọlọ́run ọba tó rán gbogbo àwa lé ayé. Mùsùlùmí ń ṣe tiẹ̀, Kìrìsìtẹ́nì ń ṣe tiẹ̀, oníṣẹ̀ṣe ń ṣe tiẹ̀, elékòó ń ṣe tiẹ̀. Ẹ̀sìn ò yẹ kó fàjà. Ẹ mọ̀ jẹ́ ká mọ̀ tójú bọ́ tẹlòmíì. Ẹ̀rọ àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe báyìí, kí ló kàn wá ń bẹ̀? Mummy Olúṣọlá, God bless you, ẹ̀kọ́jọ́ mẹ́ta. Àwọn mùsùlùmí ṣe tí ò dá, kí ló kàn àwọn Kìrìsìtẹ́nì ń bẹ̀? Ìwọ mùsùlùmí tó wà máa ránjú kiri, ẹ̀rọ àwọn oníṣẹ̀ṣe, kí ló kẹ́ gbàgbọ́ làwọn oníṣẹ̀ṣe? Ẹ jẹ́ kó dá òkú wà. Ẹ jẹ́ ká kọ́kọ́ fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ẹ̀ràn ara wa ná. Ẹ fi yòókù sílẹ̀ tó lọ lọ. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Gbogbo ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ẹ̀tàn ló máa jẹ́ lọ́la. Gbogbo fracas tó wà lórí social media yìí, ẹ dákun nítorí tọ́lọ́run, ẹ jẹ́ kó lọ sókun òkun ìgbàgbé. Ẹ yá fi gbogbo ẹ̀fọ́ lọ́hùn. Ẹ lè good example lórí ìkànnì tá a wà yìí. Àwọn kan wà, fake profile tí wọ́n ní tí wọ́n fi ń dàlú láàmú, tó fi ń domi àlàáfíà lú láàmú, kì í ṣọ̀rọ̀ mẹ́rin, márùn, mẹ́wàá. Kí ló ní fake profile fún tó lọ fi ń jà, tó lọ fi ń tọ́jà, tó lọ fi ń comment, tó fi lọ ń ṣépè burúkú burúkú? Ó ti gbàgbé, o ò bá ṣépè l'under fake profile, ọwọ́ ara ẹ ló fi type ẹ̀. Ìwọ ni ìṣẹ̀dá tó wà l'under comment section yẹn. Ègún lẹ̀ ń gbà sórí ara yín. Ẹlòmíín wà, ogun tó ń bá jà lónìí, wàláì, kì í ṣogun ìdílé bàbá, kì í ṣe tilé ìyá, kì í ṣe ogun ìfàyàlọ́ àyà, kì í ṣe ogun àdúgbò, kì í ṣe ègún ìrandíran. Ó kó lórí social media ni. Ó kó lórí social media ni. Ṣé dandan ni kẹ́ ẹ ṣépè ni? Ṣé dandan ni kẹ́ ẹ gbé ẹlòmíì ṣépè? Ó lè bí mo bá rí pé ntẹ́ni yẹn ṣe lórí péjì ẹ̀ tí ò bá dùn mọ́ ẹ nínú, ó lè kọjá lọ. Ó ní láti ṣépè. Mo bẹ̀ yín nítorí tọ́lọ́run, ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà lórí ìkànnì yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń bára yín jà, ẹ parí ẹ̀ láàrin ara yín, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Ẹ má gbàgbé, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, ó ń rùn létí wa kẹ́ ẹ máa dójú ti àwọn aṣojú yín. Ó ń tì wá lójú bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ àwọn tó wà níwájú. So báwọn èèyàn ṣe ni pé ọ̀rọ̀ yìí ti ń tó fẹ́ mọ̀ pé yẹ kẹ́ ẹ jáwọ́ nígbà tọ́rọ̀ ẹ ti wá di ohun tí Kìrìsìtẹ́nì náà bá yín dá sí pé ah ah, kí ló dé, ó kù díẹ̀ káàtó, kò bójúmu, ó tí ò dá lórúkọ méjì kò dá lóúnjẹ, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Kámọ̀ sí rẹ́nikẹ́ni tí ó sọra rẹ̀ dánlọ́run kékeré tó fẹ́ kọ́ máa wárìrì fóun. Kámọ̀ rẹ́nikẹ́ni tí ó sọra ẹ̀dọ̀rì ṣàkúnlẹ̀ bọ́ nínú yín, torí Ọlọ́run ọba mi, òun nìkan, òun náà ni gbogbo wa lè máa wárìrì fún. Tí gbogbo wa bá ti wá ní ìbẹ̀rù Ọlọ́run, tá a sì nífẹ̀ẹ́ Ọlọ́run, táwa sì ṣetán láti ṣetán Ọlọ́run, ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tí ó yọ ká gbómi lákaná.
Àìmọye ẹlòmíì tí ó ṣe show, màá ṣe show ẹlòmíì, á dùn mọ́ nínú ẹlòmíì, máa ṣe show kò ní dùn ẹlòmíì, àjáde mi ò mọ̀ rí, ó máa ṣe show fún mi, ó máa bú mi. Ìyẹn ò ní kí n jáde kí n ṣépè fún. Mo ti rẹ́ni tí mo ti ṣàdúrà fún lórí ìkànnì tó jáde tó bu èpè lẹ̀, tó kò sépè tí ò ṣe tán. Mo dẹ̀ jáde síta, mo nítọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo sọ, gbogbo àdúrà tí mo gbà, mo dẹ̀ pàṣẹ fún ilẹ̀, mo ní kó pọ̀ jáde padà fún mi. Gbogbo tó fẹnu ara ẹ̀ sọ, mo ní kó máa jẹ́ tiẹ̀. Mi ò ṣe pé ẹ̀yọ ọkàn báyìí, ní tó fẹnu ẹ̀ sọ náà ló máa padà tì sí lórí, òun ló máa padà sí lórí tọmọtọmọ, tìdílé ẹ̀ tìdílé ẹ̀, òun ló máa gbé. Ìtẹ̀mí náà bá ti sọ tí mo fẹnu ara mi sọ, òun ló máa padà sí mi lórí tọmọtọmọ, tìdílé mi tìdílé mi, mìíràn àforí mi gbé tí mo sọ. Ìyẹn ò fàjà. Ṣé wọ́n ní mi ò mèpè iṣẹ́ ni? Èmi náà mèpè iṣẹ́ mi ò ní ṣe ni. Mi ò rẹ̀ kí n ṣe pásítọ̀, mi ò kì í ṣe máàmù, mi ì ṣe ṣèyíkì. Ṣùgbọ́n bí ẹ̀mí Ọlọ́run ṣe ní kí n ṣe nǹkan, bí mi ṣe ní ìgbàgbọ́ nínú ti tèmi, o lè mi ṣe ń ṣe tèmi. Mo wá rọ ẹ̀yin náà, enough is enough. Kẹ́ máa yẹ̀yẹ́ àwọn aṣíwájú yín. I think we are not going to take that anymore. No, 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 enough. Ó ń dojú ti àwa gan-an, ó ń bà wá nínú jẹ́. Ọmọ Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá. Yes, nínú yàtọ̀ sí pé agbẹ́sìn síwájú gan, à ń sọ̀rọ̀ ẹ̀sìn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kò pọ́n wálé ká máa rí àgbàlagbà fín. A gbọ́dọ̀ ní ẹ̀kọ́ ìbánisọ̀rọ̀. Ìgbà tá a wà ní primary school kan, wọ́n ti máa kọ́ wa ní family living, ẹ̀kọ́ ìbágbépọ̀ ẹ̀dá, kó ṣe lè bá àyàn gbé, tí wàá ọ̀rọ̀ tí wàá fi mọ̀rọ̀ sọ, àgbékalẹ̀ ọ̀rọ̀. Ẹ pọ́n wọn lé, ẹ jọ, ẹ pọ́n àwọn lórí yín lé. Ojú ń tì wá bẹ́ẹ̀ ṣe ń yàkàyàkà wọn. Ẹ pọ́n wọn lé. Wọ́n díẹ̀díẹ̀ lára ń fẹ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.